Ìjọ wo ni wọ́n ṣèpàdé yẹn? Ìjọ wo làwọn ọba ti ṣèpàdé? Ẹ lè lẹ́fẹ̀ẹ́ bá mi tó lé bàbá mi, kẹwàá lẹ́ ń tò lẹ́yìn mi, kí lẹ tò? Àwa méjì ń jà, mo wá wọlé, ẹlẹ́fẹ́ bá wa parí ìjà, mo wá wọlé wá ní ó kíkejì rẹ ni ìbá máa kílẹ̀ bá pè mí nígbà tí nkí náà ló jẹ́ ká ẹ pè mí dáàfi kíra wa náà lẹ́fẹ́ yanjú.
N tá a ti bẹ́ lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí mo kàn wá rántí wípé àdéhùn làdéhùn, torí pé mo ti ní ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi òpìtàn yìí sọ, á padà analyse díẹ̀ nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, bóyá ti ṣe bíi méjì ń bẹ̀, ṣùgbọ́n orò mọ́sọ̀kò ó lélẹ̀ tó mú lọ́wọ́ ìwọ̀n sọ. Mo rántí pé bíi ìpele bíi márùn-ún ni mo gé jọ, mo sì ní láti sọ̀rọ̀ lórí márààrún. Bí bẹ́ẹ̀ bá kọ́, bí ìgbà téèyàn tá tí ọ̀tọ̀ ni bàbá wa tá tààtọ̀, ẹran àpadànù, ẹran onídìí ní ọ̀padàdà kọ́mọ̀ wá dàbí wàhálà àṣedànù bíi àfàdápakún tí kún lọ tàdánù, òkìtì adẹ òkìtì àṣedẹ, kéèyàn ọmọ sìnrí olórí káwùdí ọmọ gbètì ẹ lọ ní ó jẹ́ kí n gbìyànjú láti ṣe eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ó nípa àtìpín tó pọ̀, ẹ ti gbọ́ díẹ̀ bẹ́ńbélé nínú ẹ̀ níbẹ̀rẹ̀ ètò yìí. Wọ́n ìgbẹ́nu ọlọ́kùnrin mu oògùn, ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n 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 pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́ta mọ́ta mọ́ta. Ẹnu ọ̀rẹ́ mi lẹ́sìn kọ́kọ́ gbọ́rọ̀, àlàyé díẹ̀ lèmi ọkàn wá ṣe, tàbí ká ṣe báyìí, ká máa gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi, ká máa ṣàlàyé ńpa rẹ̀. Eléyìí ó máa wà faster. Ẹ jẹ́ kémi ó play ẹ̀ lọ́dọ̀ mi ń bì yìí, ká máa wulẹ̀ play ẹ̀, ká ẹ̀sẹ̀ máa analyse ẹ̀ straight forward. Pápápá, ẹ mú kàlẹ́ tó ẹ mú tọmọ, ẹ mú tàìkú tí ṣe baálé ọ̀rọ̀, ẹ jájọ fètígbéyàwó ọ̀rọ̀ then ọ̀ya.
Ni bàbá náà fi wá gbà nígbà wọ́n sáré lọ tó ṣe gẹ̀ẹ́sẹ̀tì míì pé tó nínú àwọn tó jẹ́ ọba o ni wọ́n mọ̀ ṣèpàdé láti yan Olúbàdàn sẹ́wọ̀n pé bàbá wo sì tí ì gbadé.
Ó ń sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ bàbá wa Ládọjà ńgbà tí wọ́n fẹ́ jẹ Olúbàdàn. Ṣe mọ̀ pé àwọn ọba kan ti gba dénú àwọn tí wọ́n jẹ́ ìjòyè Olúbàdàn? Bàbá wa Ládọjà nìkan ni wọ́n láwọn ò gbà ń tà wọ́n pé àwọn ọ̀dádé méjì adé Olúbàdàn làwọn fẹ́ dé. Ṣùgbọ́n gómìnà ti gẹ̀ẹ́sẹ̀ tiẹ̀ pẹ́nikẹ́ni tí ó bá jẹ Olúbàdàn yóò kọ́kọ́ gbadé ọ̀hún, pé bàbá wa náà wá wà first láti kọ́kọ́ lọ dé adé yẹn kí wọ́n tó wá padà dádé tòlúbàdàn. Àlàyé tó ń ṣe é bọ̀ ń bẹ́ẹ̀ nù.
Bàbá wa ẹsẹ̀ wá gba adé padà, torí tí bàbá ò bá gbadé ni bàbá ò ní lè jẹ Olúbàdàn. Bàbá ẹsẹ̀ wá gbadé. Ẹ wo bí òṣèlú ṣe ń bọ̀ o. Kìí ṣe wípé tẹ́ ẹ bá wo, kìí ṣe Olúbàdàn ló ní káńsù ẹ̀, kìí ṣe pé bàbá Adétúnjì àtàwọn ìgbìmọ̀ wọn jọ jókòó pé bó la ṣe fẹ́ ṣe nǹkan, ìjọba ní í ṣe é lé wọn lórí tó fi òsì sọ. Tó pé
Ìjọba ní í ṣe é lé wọn lórí tófin òsì sọ. Ìwọ lè bá wọn yí òfin padà, tàbí ká sọ fún Ṣèyí Mákindé pé n tó ń ṣe o, òfin kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Torí tí wọ́n bá ṣàmúlò ẹ̀, ó túmọ̀ sí pé òfin ti fẹsẹ̀ múlẹ̀ níbì kan. Bófin ò bá wá fẹsẹ̀ múlẹ̀, á jẹ́ pé àjọsọ yépọ̀ ti wà, ìfinúkonú ìfikùnlukùn ti wáyé lórí ẹ̀, àti forí ìkòkò sọ̀ọ́dúnrún, àti fẹnukò pé bá ti máa ṣe jọ sí leléyìí. Eléyìí kò tó ń má ríyànjiyàn kankan lọ́wọ́.
Nínú òfin wa ní tá a bá ní pé àwọn òfin tá a ti ní tẹ́lẹ̀ ṣáájú káwọn òyìnbó tó dé, wọn ò parẹ́. Èyí tó bá dá ń bẹ̀ ní kẹsà, èyí tí ò bá dá ń bẹ̀ ní kẹsà tó ṣe. Now, ọwọ́ abàdé bíi eléyìí nígbà tí ọ̀rọ̀ yìí pé wọ́n tún gbọ́rọ̀ ń jáde láàrin bàbá wa Olúbàdàn, bàbá wa Ṣọ̀ún àti bàbá wa Láàfin láti máa yan alága lọ́balọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló fẹ̀hónú hàn. Ẹ lọ wò náà.
Bí àwọn ọba wo?
Gbogbo àwọn asẹ́yìn, gbogbo àwọn ọ̀kẹ́rẹ́ sọ̀rọ̀ náà.
Ṣé wọ́n láwọn ò gbà?
Bó owó ṣe gbà, ṣé wọ́n pè wọ́n sípàdé tẹ́ ń ṣe?
Àwọn Asẹ́yìn àti Ọ̀kẹ̀rẹ̀, wọn ò sọ pé àwọn ò gbà gbogbo aláwà láyé lọ́dún tó lọ o. Ohun tí Ọ̀kẹ̀rẹ̀ táwọn Ṣakí ń sọ ni wípé kí wọ́n forúkọ ọba tàwọn náà sí. Gbogbo akọ́là ń gbàgbé ọ̀rọ̀ bọ̀rọ̀.
Gbogbo akọ́là nílàákàyè, gbogbo akọ́lòye wa ti sákì. Ntí ọ̀kẹ́rẹ́ ń sọ ńgbà náà ni pé bọ́ bá rí bẹ́ẹ̀ o, ọ̀kẹ́rẹ́ náà ò kéré nú ọba o, ẹ fọkọ ọ̀kẹ́rẹ́ náà sí. Àwọn ọmọ ìlú Ṣakí wọ́n fẹ̀hónú hàn ńgbà náà, wọ́n ti ẹ̀kọ́ àtẹ̀jáde lọ́pọ̀ tí mo kà ń bẹ̀ pé kán forúkọ ọba àwọn náà sí, kí wọ́n tó sọ pé ipò kejì, ipò kejì làwọn eléyìí ń wà. So kò sẹ́ni tó jiyàn mọ́ nígbà náà, kò sẹ́ni tó pòun ọ̀gbà nígbà náà mọ́ títí dìsìn inú wọn. Bàbá sì rí ajẹ́pọ̀ntàn fo ń fapá já ńlá bẹ́lẹ̀ ni.
Ṣé wọ́n pè wọ́n sí? Ṣé Ọ̀yọ́, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ nìkan ní bẹ? Ọ̀rọ̀ àwọn ṣebí lè gbìmọ̀ lọ́balọ́ba ń bẹ ní sẹkítẹ́rìàtì. Ìjọ wo ni wọ́n ṣèpàdé yẹn? Ìjọ wo làwọn ọba ti ṣèpàdé?
Àìṣèpàdé àwọn ọba náà ló bí inauguration. Bí wọ́n bá sáà ṣèpàdé àwọn ọba, ìpàdé tí wọ́n ti ṣe ní 15 years ago, bí wọ́n bá bẹ̀rẹ̀ padà, ẹnìkan náà ni ó bẹ̀rẹ̀, ẹni tí ó sì bá wọn parí nǹkan kì í bá wọn bẹ̀rẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ò sí ń bẹ̀ ńgbà tí wọ́n gbọ́ludé. Ìjọba kan ló fún ọ lọ́lídé lọ́kànṣù ẹ̀ pé rẹ tí ẹ mọ́ ṣèpàdé, ẹ mọ́ ṣèpàdé kankan mọ́ gan. Gómìnà kan dẹ̀ wá wò ó wípé bí ìgbà téèyàn gbà wọn ọba yìí sẹ́gbẹ́ ni, èèyàn ò fún ọ ní ròd nínú ìjọba, ẹjá jọ ṣèlú, ẹjá mú ọ mọ́ra. Kí wá ni wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ọ̀dà o, àwọn wo ni ó mọ coordinate ìgbìmọ̀? Àyàn alága, kò wá sí alága títí ayé kánrin bíi tàtijọ́ mọ́. Alága tí ó wà ń bẹ̀ nísìnyí jọ jèjì, kémi náà ó jèjì ni. Sọdún 2 tiẹ̀ kó kó mbẹ, kémi náà sọdún 2 tèmi kí n kó mbẹ láàrin àwọn ọba mẹ́ta. Ọ̀rẹ́ wa ń sọ wípé ṣébàdàn ṣébàdàn sógbómọ̀ṣọ́ àtọ̀yọ́ nìkan ló wà ní gbogbo ìlú tó kù gbé orí fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ yọ ọ̀tẹ̀ kó ń bẹ̀, ẹ mọ́tẹ̀ kó ń bẹ̀, ẹ tún fọ̀tẹ̀ kún. Gbogbo ìlú tó kù mọ̀ wípé Ìbàdàn stand out, Ọ̀yọ́ stand out, Ògbómọ̀ṣọ́ stand out. Ìlú tó bá lè compete pẹ̀lú wọn kó jáde by population kan jẹ́ ká dìbò. So gbogbo eléyìí àwáwí àwáwí ni tí ò ní túmọ̀. Àwáwí tí máa ń rẹ̀ yàn lẹ̀ ni, tí máa ń sẹ̀yàn léegun àyìn. Àwáwí tí ò fẹsẹ̀ múlẹ̀, tóyìnbó bá sọ wípé kò hold water. Àwáwí tí sọ̀rọ̀ àlàáfíà ni. Àwáwí tá a tún fi lè dá ogun, tá a fi lè dá ogun lẹ̀ ntí gọ́ọ̀mẹ̀ntì ti yanjú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti dúró, torí pálàfin ọ̀wá jẹ permanent chairman nísìn ní Ìbàdàn dáràn sí, l'Ògbómọ̀ṣọ́ kẹran sí, ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ rí mú mímọ́. Eléyìí ìpẹ́rẹ́ lọ́mọ Ìbàdàn, àwọn Ìbàdàn náà sì ń wòran. Ṣé Ìbàdàn lélẹ́yìí? Ìbàdàn tí ń takò Ìbàdàn ńlẹ̀ Ìbàdàn, oúnjẹ ó mu lórí ilẹ̀ Ìbàdàn, ó tún ń takò Ìbàdàn ńbẹ̀.
Ẹ lè lẹ́fẹ́ bá mi tó lé bàbá mi, kẹwàá lẹ̀ ń tò lẹ́yìn mi.
Ilé bàbá rẹ̀ wo náà ń tò tó ń tò lẹ́yìn ẹ̀? Aláàfin ti gbọ́ tẹ́lẹ̀, Ṣọ̀ún ti gbọ́ tẹ́lẹ̀, Olúbàdàn ti gbọ́ tẹ́lẹ̀, gbogbo ọba tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ ló ti gbọ́ tẹ́lẹ̀ as far back as last year, ńgbà tí wọ́n dìbò nínú ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀. Nǹkan fẹnu kò sí ni pé wọ́n máa rotate ẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. So bó wa náà ṣe wá ń tolé bàbá ẹ lẹ́yìn, ilé bàbá rẹ̀ wo wọ́n ń tò lẹ́yìn?
Kí lẹ tò? Àwa méjì ń jà, mo wá wọlé, ẹlẹ́fẹ́ bá wa parí ìjà, mo wá wọlé wá ní ó kíkejì rẹ ni.
Àwọn méjì wo ni wọ́n ń jà tẹ́lẹ̀? Ṣégbà tí bàbá wa Aláàfin dé, wọ́n ní àwọn ń bólúbàdàn jà o? Àbí ńgbà tí bàbá wo Olúbàdàn tí wọ́n gba dé gbà pàṣẹ, ṣé wọ́n ẹ́fà sọ́rí páwọn ò ní bá Aláàfin ṣe àbáwọn ń bá Aláàfin jà? Ń tó ṣẹlẹ̀ tó dé, Aláàfin ló fà á. Aláàfin ò lè dìde kọ́ ni Aláàfin rúdù sí gbogbo ọba pátápátá. Ìwọ yìí sì wà nínú àwọn tí ń kí Aláàfin láyà, tí ń pàtàn kítàn, tí ò jẹ́ káláàfin ó ní tẹríba fáwọn tó kù. Ẹni tí ò bá sì ní tẹríba fún èèyàn kankan kò lè gba tẹríba padà. Respect is a reciprocal. Mo bá ti respect ẹ, wá reciprocate ni. Ìyẹn pé oh my brother, wọ́n á sọ pé báwo ni àbọ̀lọ́ ń fẹ́ kọ́ ọ ni nígbà tá a jọ jẹ́ the same ẹgbẹ́. Wọ́n á sọ pé ah my brother, wọn ni báwo ni àbọ̀lọ́ ń fẹ́ kọ́ ọ ni. Ẹ̀ ń bá pọ́n ọ lé, ìwọ náà pọ́n tọ̀ ń lé ni.
Ẹ ń kíni káàbọ̀ ló fẹ́ gbọ́ kú ilé. Ẹ ń kíni kú ilé ló fi á pé ẹ káàbọ̀ o, bó o lọjà lónìí, ṣe rájé, ṣe rájé jẹun, sájé wá, ṣe tà àbó níbi iṣẹ́ lónìí sí ọ̀rẹ́ ra o. Ẹ ń kíni kú ilé nù ńgbà tá a sí ń ta tá a sí lọ́ọ̀dẹ̀. Nbi inú ilé tìfẹ́ bá wà, Yorùbá ní tìfẹ́ bá wà, ilé ìsáná gbogbo ọ̀rẹ́. Ńgbà tá à ń gbélé dojúkojú, àwọn tá a jọ ń gbélé wà nù yàrá wọn o, a máa jẹ́ kán mọ̀ pa àti dé. Mọ́mí Sodiq, Dádì Mariam, ẹ kú ilé o. Àwọn náà mọ̀ pariwo láti inú yàrá, ẹ káàbọ̀ o, báwo níbi iṣẹ́ lónìí, iṣẹ́ ìròdọ̀pù o, ṣẹṣẹ́ ò gbómi mu, ẹ kú àtàárọ̀. Ìfẹ́ ń bẹnu. So àwọn wo, àwọn méjì wo wá náà ń jà tí kan wọlé tán ní kó kí?
Ọmọ kílẹ̀ bá pè mí nígbà tí nkí náà ló jẹ́ ká ẹ pè mí dáàfin kíra wa náà lẹ́fẹ̀ẹ́ yanjú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí ní ti ń dá wàhálà alẹ́ nìyẹn. Láyé Akálà ló sì ti bẹ̀rẹ̀. Now bàbá wo Olúgbọ́n ń bẹ lÓgbómọ̀ṣọ́, wọ́n ń sọ pé bàbá làwọn jẹ́ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Wọ́n ń sọ pé bàbá làwọn jẹ́ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Historically, láyé àtijọ́ nìyẹn. Ńgbà tá à ń sọ̀tàn pé ẹ Olúgbọ́n ló fún Ṣọ̀ún nílẹ̀ ńgbàdógóje, wọ́n bá wọn ṣẹ́gun Ìdágìrì nínú fíìmù ni o. Wọ́n bá wọn ṣẹ́gun Ìdágìrì, wọ́n wá ọ̀rẹ́ rẹ̀ kan wá ìjẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ Jẹ̀ṣà, ó wá kú mọ́ lọ́wọ́. Ńgbàdógóje èrò ọ̀wájà, wọ́n wá fa àrokò lé lọ́wọ́ kó lọ sọ́dọ̀ Ọlọ́yọ̀ọ́. Ọlọ́yọ̀ọ́ wá fẹ́ pa pé àrokò tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yìí, ewé àpẹ́ ń bẹ́ ń bẹ̀, ewé àpẹ́ túmọ̀ sí pé kó pẹ́ láyé, idà rèé, idà túmọ̀ sí pé ká pa á, èwo láwa ṣe ń bẹ̀ báyìí? Làwọn náà fi sọ pé ẹranko kan ń yà wọ́n lẹ́nu, àbẹ́ ẹlẹ́mọ̀ṣọ́ kan ń yà wọ́n lẹ́nu. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba àwọn rẹ̀yìn ẹ̀ náà fi sọ lórí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́, ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ wá ńlá láàfin fi sọ pé àá nípa ilé ìmọ̀ òkọ́ máa bá wa gbé náà fi náà fọ́nlẹ̀. Ó ti kú lọ́wọ́ Olúgbọ́n. Olúgbọ́n wá débẹ̀ ṣáájú ẹ̀, Olúgbọ́n ò débẹ̀ ṣáájú ẹ̀ o. Eléyìí ọ̀rọ̀ ààyè ọ̀tọ̀ ní ṣe pòsíṣàn tán wà ní ìsìn mọ́. Kí ló dé tó Olúgbọ́n ò develop ilé gbọ́n kọ́dà bí Ògbómọ̀ṣọ́ tàbí kó tóbi ju Ògbómọ̀ṣọ́ lọ? Eléèkú lọ́lọ́bẹ, ẹ ń léèkú lọ́lọ́bẹ. Ẹ bá fẹ́ dìbò nípínlẹ̀ Ọ̀yọ́ rìn sìn, Ìbàdàn lódìdí wọ́n tó sọ wípé ọmọ àwọn làwọn tẹ̀lé. Ẹ wá fẹ́ kán tẹ̀lé ọmọ wọn, ẹ máa approach wọn ni. Ògbómọ̀ṣọ́ ìbò wọn dúró lódìdí, Ọ̀yọ́ ìbò wọn dúró lódìdí. So what are you now talking about? Bàbá wo Olúgbọ́n ń bẹ, wọ́n ní bàbá làwọn jẹ́ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Olúgbọ́n làwọn ti gba bí ìjọba ṣe tó, àwọn dẹ̀ ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. What are you now saying again? Kí ló ìwọ tó ń sọ? Mo gbọ́n tán, mo mọ̀ tán. Tí ìjẹ́ ká wò kó mọrin kọ, àbí tí ìjẹ́ ká bàdà àdàbà ó mọrin kọ jàre láwùjọ ẹyẹ.
Sọ̀rọ̀ ni Olúgbọ́n ló nílẹ̀ rẹ̀, àwọn òǹpẹ́.
Can you imagine? Olúgbọ́n ló nílẹ̀ rẹ̀ bí ẹni bọ́ wà ń bẹ ńgbà tán ń pín. Olúgbọ́n ló nílẹ̀ rẹ̀, kálukú kan múlẹ̀ láyé ìgbà náà ni. Ògbómọ̀ṣọ́ ló nílẹ̀ tó débi Ọ̀yọ́ wà nísìn, Ọ̀yọ́ ti lé Ọ̀yọ́ tàbí ìsìn. Bó lẹ́tù ṣe máa times ẹ̀ Olúgbọ́n ló nílẹ̀. Ẹ kúrò lórí ìdò eré ọmọ.
Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó ṣe pé Olúgbọ́n ẹ̀ sì fi baálẹ̀, kò fi baálẹ̀ bẹ̀rẹ̀, ọba aládé ni.
Ńgbà náà wà ń kọ́ níbi tó ń rí fáàsì náà ni pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú baálẹ̀. Baálẹ̀ bòmíì ju ọba bòmíì lọ o lónìí o títí dòní. Àwọn baálẹ̀ kan wà tó yẹ pé wọ́n rí ṣe jọba bòmíì lọ. Àwọn baálẹ̀ kan wà tó yẹ pé wọ́n lérò lẹ́yìn ìjọba bòmíì lọ. Àwọn baálẹ̀ kan wà tó yẹ pé náà ìlú wọn dáa jù ọba ìlú tó bá tẹ́lòmíì ìjọba sí lọ.
Sáyé tá a wà ẹ́ tẹ̀yàn ń jọba sílùú ìlú olórùlé 10, olórùlé 20, wọ́n ti ń jọba nú oko. Ẹ̀rẹ̀ wá ń karamọ̀ tí ò sí karamọ̀. Gbogbo èèyàn kọ́ ni òye òye. Olúgbọ̀n òfin baálẹ̀ bẹ̀rẹ̀ kí lélẹ́ ẹ̀kọ́ wo lélẹ́yìn kọ́ wa. So kólúgbọ́n náà máa bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà bí torí kólúgbọ́n lè la títì míì tí ọmọ bá jáde. Àbígbà tó ló tí lè gbọ́n àti Ògbómọ̀ṣọ́ bá bẹ̀rẹ̀ ìjà ó bá wọn là á.
Ṣùgbọ́n Ọlọ́run ti dé kí àwọn ìlú ó tóbi. Ìbàdàn tóbi, Ògbómọ̀ṣọ́ tóbi.
So what are you now saying?
Tíjọba bá fẹ́ ṣe nǹkan, kìí ṣe lásìkò yìí táwọn èèyàn bí ìgbó ṣe pé ah, wọ́n ti jẹ́jọ́ Aláàfin, bẹ́ẹ̀ ló ṣe rí.
Bọ́ bá rí bẹ́ẹ̀ nǹkan tán bá sọ pé ń jẹjú Aláàfin. Why are you so concerned about this Aláàfin, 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 Aláàfin? Bọ́ bá jọmọ Ọ̀yọ́ ni ọ sọ kásakátá pàrátàgbà sí tọ́pọ̀ Ọ̀yọ́ ni ọ o, ó yìí ṣèbàdàn. Gbogbo àwọn nǹkan tó fẹ́ fi ṣègbéyọ̀ wọ́ọ̀kì kò work. Ìwọ gangan wà lára àwọn àyà tí ń kigi bọ Aláàfin lójú, tí ń kigi bọ Ọ̀yọ́ lójú, tí ń ba ayé Ọ̀yọ́ jẹ́, tí ń ba ayé Aláàfin jẹ́. Pẹ̀lú àwọn rádàdà tó ń sọ lẹ́nu tó Ọlọ́run sọ̀tàn yìí.
Ẹ jẹ́ káwọn bàbá yìí ó pé òkè gómìnà wa ń sọ̀rọ̀ ní àná àbíjẹta de.
Nígbà tí wọ́n ṣe declaration.
Ẹ pé àwọn bàbá yìí, pé àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta làwọn bá sọ̀rọ̀. Àkọ́kọ́, ṣé bàbá mẹ́tẹ̀ẹ̀ta ló ní Ìbàdàn? So àwọn Òkè Ògùn ńkọ́? Àwọn ò sí ń bẹ̀, àwọn ò ní Ọ̀yọ́ State. Ẹlẹ́ẹ̀kejì, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, media kìíní wọn ti release press release, wọ́n ní gómìnà bá wọn sọ nǹkan kan. Ṣe ti rí báyìí?
So ìgbà tí media aid wọn wà dẹ́ sọ pé gómìnà bá wọn sọ nǹkan kan, só túmọ̀ sí pé gómìnà bá wọn sọ nǹkan kan lóòótọ́ àbí lásìkò òbínú? O tún sọ ní ìsìn pé sáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta nìkan ló ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sọ fáwọn ọba tó kù, àwọn ọba tó kù wà ń bẹ́ ńgbà tán ṣe inauguration. Ṣé wò ó rí wọn ní ṣe báyìí ti fi hàn ọ́? Gbogbo àwọn asẹ́yìn, àwọn ọba Òkè Ògùn tó ní òsínbẹ̀, àwọn ọba Àbàràpá tó ní òsínbẹ̀, gbogbo wọn wà ń bẹ̀ lọ́jọ́ náà. Ayé ti padà fi wọ́n hàn ọ́ pé wọ́n ń bẹ ń bẹ̀. Lára àwọn Ọ̀yọ́mèsì dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n ti fọkàn sí pálàfin ń bọ̀, tán wá débẹ̀, tán wá disappointed. Bóyá àwọn náà dẹ̀ bá tiwọn lọ pé àwọn fẹ́ dádé ni.
Kò sí ní tó burú lọ́dọ̀ tèmi tẹ́ bá ní ṣé kí wọ́n máa rotate, àmọ́ àwọn wọn lọ̀rọ̀ wọn.
Bóun náà ṣe lọ̀rọ̀ wọn.
Àwọn bá ṣe ìtẹ́ bá wá gbé bàjọba níjọba ọba wọn dá sí i.
Báwo lẹni ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀gbẹ́ni ọ̀ sọ̀rọ̀ bí ọ̀jọ̀gbọ́n rárá rárá. Sáwọn ọba ni wọ́n máa wá yanjú ẹ̀ láàrin ara wọn pé a mọ̀ rotate àbá ní rotate? Ṣé wọn ò ní fẹsẹ̀ fọ́ra wọn lójú? So ńgbà tálàfin bá sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ sámọ̀, èmi ni mo ní empire, èmi ni mọ̀ ṣe permanent chairman, ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní kú lẹ́sẹ̀, kò ní kú lẹ́sẹ̀ lójú? Ṣé wọn ò ní jà sí gbogbo ojú wọn ò ní wú kùdùgbù kùdùgbù? Àwọn ọba ilé ló máa yanjú pé ẹnìkan ní ó jẹ́ permanent chairman, ẹnìkan ní ò ní jẹ́ permanent chairman. Bó lẹ ṣe ń ronú gan-an, àwọn náà máa wá yanjú ẹ̀ fúnra wọn. Ìpàdé tí wọn ò ṣe for good 15 years, ta ló máa wá summon meeting? Ta ni ó wà dẹ́nìkan lóhùn? Solúbàdàn ní ó summon meeting ní àbálàfin Ọ̀yọ́ ní ó summon, àbí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àbọ̀kẹ̀rẹ̀ Ṣakí, àbásẹ́yìn, àbásí gàngán, àbó bàbá Olúgbọ́n? Ta nínú wọn ló máa summon meeting tẹ́nìkan wà dá lóhùn, meeting tí ò ti wáyé past 15 years? Níbo lọ̀rẹ́ wa ṣe ń sọ̀rọ̀ báyìí?
Àwọn wọn lọ̀rọ̀ wọn. Aláàfin ló lo Olúbàdàn, Olúbàdàn ló la Aláàfin.
Àwọn méjèèjì kan náà nira wọn. Òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ́ ìyàwó rè ṣọ́ọ̀ṣì. Aláàfin dúró láàyè ọ̀tọ̀ gédéǹgbé. Ọ̀yọ́ làláàfin wà, Olúbàdàn ló ní Ìbàdàn. Aláàfin kọ́ ló lo Olúbàdàn, Olúbàdàn kọ́ ló la Aláàfin. Kálukú bàbá ẹgbẹ́ ọmọ iye ọmọ tó bí. Wọn ò jọ jẹyán kan gbáǹbì kankan rárá. Wọn ò dẹ̀ ṣàkóso lórí ìlú kan ṣoṣo. Ìlú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọ ìlú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ Ọ̀yọ́ ò ní pèrè lọ́mọ Ìbàdàn, ọmọ Ìbàdàn ò ní pèrè lọ́mọ Ògbómọ̀ṣọ́. Yọpẹ yẹn ọmọ Ògbómọ̀ṣọ́, yọpẹ àwọ ọmọ Ìbàdàn.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ò ní péré lọ́mọ Ọ̀yọ́, yóò pàwọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, yóò pẹ́ yín ọmọ Ọ̀yọ́. Má àtàchì tí ò ní dìmọ́ra wọn. Ògbómọ̀ṣọ́ ò ní péré lókè Ògùn, Òkè Ògùn ò ní péré ńbàràpá, Ìbàràpá ò ní péré ńbàdàn. Nbi tífẹ́ ò sí, ẹ mọ́ try láti package ẹ̀bẹ̀ ni pé fẹ́ ń bẹ́ ń bẹ̀, kò sájọṣepọ̀ kankan láàrin wọn. Njó làláàfin dé? Olúbàdàn wo ló bá ṣe tẹ́lẹ̀? Solúbàdàn bàbá Lékan Balógun ni àbí èwo ń bẹ̀ ni Aláàfin bá ṣe? Bó làláàfin ṣe wá lolúbàdàn tó Olúbàdàn ni Aláàfin? Different changes ló ti wáyé between Aláàfin, between Ọ̀yọ́ and Ìbàdàn látàyè Ládìgbòlú. Oríṣiríṣi àyípadà ló ti wáyé láàrin Ọ̀yọ́ àti Ìbàdàn tó fẹ́ dìjà. Ká ní Ọ̀yọ́ lè dábàdàn mú ni, ẹ ti gbógun sí wọn sẹ́yìn sẹ́yìn látọ̀yọ́ àtìbà, torí pọ́ yóò lè dábàdàn mú ní sẹ́ wọn lápá kò. Gbogbo ọ̀nà náà wọ́n sán láti dá agbára Ìbàdàn kò ṣeé ṣe ni.
Aláàfin ló ní Ṣọ̀ún, Ṣọ̀ún ló la Aláàfin.
Ṣọ̀ún kọ́ lọ́la Aláàfin, Aláàfin kọ́ ló ní Ṣọ̀ún, wọ́n dúró láàyè ọ̀tọ̀.
Jọ nira wọn. Orin táwa náà máa kọ ní àwa la ní Ìbàdàn tó fi dógbòmọ̀ṣọ́. So bí ìpè pàwọn olóṣèlú kan ń gbáwó forí wá gbára wa, wa náà wá ń dá sí ìjọ kan wá lórí.
Bóòlù olóṣèlú ṣe ń forí yín gbára wọn? Yorùbá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá. Gómìnà Ṣèyí Mákindé ní ẹnì kẹta. Gbogbo àwọn ọba yẹn ní kínní àti kejì. Ẹ̀ ń fẹ́ kán rotate ẹ̀, àwọn tí ò fẹ́ kán rotate ẹ̀, àwọn kan fẹ́ kán rotate ẹ̀, àwọn kan fẹ́ kán rotate ẹ̀, àwọn méjì nu. Èèyàn tó sì kẹta tó dó neutral náà ní Ṣèyí Mákindé. Ó dẹ̀ lo discretion ẹ̀ pẹ̀lú n táwọn aṣòfin fọwọ́ sí pé kán máa rotate ẹ̀ láàrin mẹ́tẹ̀ẹ̀ta ni. Kò sẹ́ni tí ó tiẹ̀ gbà, kò sẹ́ni tó máa múrò ẹ̀ wá bá Olúbàdàn lé wípé ẹ rotate ẹ o, Aláàfin ni ọmọ dáṣe o. Kò sẹ́ni tí ó múrò ẹ̀ lọ bá Ṣọ̀ún lé ń pé ẹ rotate ẹ o, Aláàfin ni ọmọ dáṣe o. Níbo? Àwọn aṣòfin tó wá láti Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ padà lé, àwọn aṣòfin tó wá láti Ìbàdàn gbọ́dọ̀ padà lé. Pápápá ẹ̀ṣẹ̀ asáré rọ̀nù ntí ọ̀rẹ́ mi sọ pápápá pápápá ẹ̀jọ́.
Gbogbo nǹkan tó yẹ ká ṣe.
Ṣáwọn ọba ò wọ́n ti gba agbára pátápátá lọ́wọ́ wọn?
Agbára pátápátá wo wọ́n gbà? Ṣèbí ilé ẹjọ́ ń bẹ ńlẹ̀. Ṣé ìtẹ́ rò pé wọ́n fàṣẹ kò ní délé ẹjọ́?
Ṣé wọ́n ló Ṣé wọ́n ló gbé lọ ilé ẹjọ́?
Ṣàṣẹ̀ṣẹ̀ ń rírú ẹ̀ ni.
À ń sọ̀rọ̀ àlàáfíà, ń sọ pé ilé ẹjọ́ ń bẹ ńlẹ̀. Ṣé n tá ń fa ìṣẹ́ rò pé ò ní délé ẹjọ́? Tá ń sọ fún ọ pé òun lọ ilé ẹjọ́ nù wọn? Sólúbàdàn ní lọ ilé ẹjọ́ ni àbí Ṣọ̀ún, àbọ̀kẹ̀rẹ̀ Ṣakí, àbá Sẹ́yìn, àbólúgbọ́n, àbáláàfin? Ẹni tí bá ń lọ ilé ẹjọ́ nu yín kò ń sọ ilé ẹjọ́ ká wo ohun tí ọba bọ̀ bẹ́ẹ̀ kálásìjù yín ó tó wá tẹ́ pẹ́rẹ́.
Now, ṣé wọ́n jókòó ìgbìmọ̀ lọ́balọ́ba láti ẹni ẹsọ 25 years kan nísìn?
25 years.
Ó jọ yẹn kémi o.
25 years kọ́, 15 years ni. Ọdún 2011 náà ti jókòó gbẹ̀yìn. Kò tó 25 years, 15 years ni. Mo mọ̀ pé wọ́n náà ṣe mistake ni. Ọmọ wípé 15 years ni, but ó kó sí ọ lẹ́nu ni. Mo mọ tó fẹ́ sọ.
Wọ́n jókòó
Wọn ò jókòó ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá dẹ̀ ní wọ́n ń jókòó rẹ̀ kí wọ́n mú wá. Ṣe rí ibi tá a ti níṣòro nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀? Ṣe mọ̀ pé ìlú Ìbàdàn là wa, a ní 11 local government. Ṣe mọ̀ pé Ọ̀yọ́ town gangan etí ọ̀yáwó èèyàn ni o. Wọ́n ní àdàgbé ṣé four local government àmì local government mélòó ní bẹ lábẹ́ Aláàfin? Mo wá rẹ́rìn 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 pé ọ̀nà oníbodè, ṣé wọ́n ti gbàgbé pé ilẹ̀ Aláàfin ni?
Can you imagine? Ọ̀nà oníbodè ilé Aláàfin ni. Ìgbòho ti wà ń Gbòho káwọn Aláàfin ó tó dé Gbòho. Ìgbòho ti wà ní Gbòho kí Ọlọ́yọ̀ọ́ tó dé Gbòho. Ọ̀yọ́ Àtìbà kọ́ ló ní Ìgbòho, àwọn Ìgbòho ló ní Ìgbòho. Ẹ má dorí ìtàn kodò. Mo gbọ́n tán, mọ̀ tẹ́ ẹ má fi balẹ̀ káàárọ̀ òjíire jẹ́. Ọ̀yọ́ kọ́ ló ní Ìgbòho, Aláàfin kọ́ ló ní Ìgbòho. Aláàfin ní representative ń Gbòho ni. And representative Aláàfin Ìgbòho ní ọ̀nà oníbodè àti Alépàtà. Onígbòho ń bẹ ń bẹ, àwọn gan wọn ní Ìgbòho. À ń bọ̀ lórí ẹ̀sẹ̀ Alépàtà, ọ̀nà oníbodè, wọ́n tẹ̀lé Aláàfin padà sọ́yọ́ kí wọ́n mọ̀ kán mọ̀ jáde tán lé ń ló dá wọn padà sígbòho. Ìwọ ọ̀nà ń bodè rèé máa dúró síbì kan bẹ̀ kọ́ máa gbowó àwọn tí ń lọ tí ń bọ̀ kó o rí bí máa jẹun.
Ńlọ sọ ìlú náà dọba sí.
Gbogbo bíi 10 local government ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn tó fi lọ kan Kwara recently ní last year.
Ṣé gbogbo wọn náà wá sọ fún ọ pé ibi tí Ọ̀yọ́ bá ń lọ làwọn ń lọ, àbí ibi tálàfin bá ń lọ làwọn ń lọ? Gbogbo àwọn ìlú tó ń pè ní 10 local government yìí kán pa gbogbo ẹ̀ pọ̀ kò tó Ìbàdàn. Stop deceiving yourself. Wọ́n ní 10 local government ẹ̀ papọ̀. Sógbómọ̀ṣọ́ wà ní local government tó wà lóyà sí wọn ni, tàbí tó wà lábẹ́ wọn, tàbí tó súnmọ́ wọn.
Aláàfin lọ sí Ṣakí, Ọ̀kẹ́rẹ́ ń sọ lójú gbogbo èèyàn pé bàbá òun láláàfin. Ẹ mọye local government ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀kẹ́rẹ́ dẹ̀ sọ lójú gbogbo ayé ń bẹ̀ wípé Ìbàrìbá lòun, pé Ìbàrìbá làláàfin tó jókòó, Aláàfin ò sì gbọ́dọ̀ jiyàn. Eléyìí náà nǹkan sọ bá wa sọ èjì gbogbo alásàlọ́ gbọ́. Mo dẹ̀ establish ẹ̀ nínú program, ó wà náà previous program mi.
Ká lọ dé gbogbo Ògbẹ́tì, bàbá wa Olúgbọ́n, bí bàbá ọ̀wọ́ Abímbọ́lá ṣe kéré tó, ó ní bàbá òun ni tí n ta fẹ́ máa fànú. Bàbá wa Ṣọ̀ún, local government márùn ní bẹ l'Ógbómọ̀ṣọ́. Nínú local government márùn ní sí pẹ̀lú bí wọ́n ṣe yàn Olúgbọ́n gbogbo wọn, àwọn Òpètò Ìjẹ́rù gbogbo wọn, àwọn náà tó ń fà. Local government kan péré níbẹ̀ lábẹ́ bàbá wa Ṣọ̀ún Ìbàdàn.
Can you imagine? Ó sà ń wá nǹkan tó fẹ́ yẹpẹrẹ Ògbómọ̀ṣọ́, anything tí ó bí tí Ògbómọ̀ṣọ́ tó Ògbómọ̀ṣọ́ òfin ní níyì, tí òfin ní nítumọ̀, tá a fi wò wípé kí ni kàrámọ̀ Ògbómọ̀ṣọ́ gan. Bọ́ bá wá jẹ́ local government kan péré ní bẹ lábẹ́ Ògbómọ̀ṣọ́, ó ju local government márùn-ún bòmíì lọ. So lè establish ẹ̀ bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ pé local government kan péré níbẹ̀ lábẹ́ Ògbómọ̀ṣọ́ o, ẹyọ kan ti tó ní local government. Population àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló matter.
Nìkan làwa ti lóríire tó ṣe pé gbogbo local government mọ́kànlá wọn, wọ́n gbà pé Olúbàdàn ni bàbá wa. Bàbá wa Ṣọ̀ún gan, márùn-ún wọn gan ò pé. Ṣé Ṣọ̀ún ni wọ́n pàṣẹ f'Olúgbọ́n?
Can you imagine? Ó ti ń bá wọn tó ń pín. Ṣé Ṣọ̀ún ni ó pàṣẹ f'Olúgbọ́n? Àwọn ọba ẹ̀ ò jókòó ń jókòó kó àwọn fẹ́ pàṣẹ fẹ́ nìkan o. Resolution ni o, kí la ṣe o, kí la fẹ́ o, kí wọ́n debate láàrin ara wọn tán, kẹ́nìkan dẹ̀ preside meeting. Gbogbo ń tàn fà ò ní ìtumọ̀ rárá. Gbogbo ọba ló lórí ní domain ẹ̀. Kò sẹ́ni tó lè dá bàbá wo Olúgbọ́n kúnlẹ̀. Ọba tó kéré jù lọ́yọ̀ọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni tó lè sọ pé kó kúnlẹ̀, kó káwọ́ ẹ̀ sókè, kó gbé ruler dání, tàbí kó kúnlẹ̀ kó gbókúta dání. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. So why dragging unnecessary issue? Àwọn tó fẹ́ jẹun oyè ti yan oyè láàrin wọn. Olúbàdàn ti mọ̀ pé òun lálága àgbìmọ̀ lọ́balọ́ba fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n bá pè pàdé, ẹni tí ọba lọ́ lọ, ẹni tí ọba nílò ní lọ. Kò sí pàdé tán pè láyè tẹ́sẹ̀ pé rí. Ìbáà jẹ́ pàdé ẹgbẹ́, ìbáà jẹ́ pàdé ẹgbẹ́ ẹsẹ́, ìbáà jẹ́ pàdé ìlú, gbogbo olóyè ò lè wà nígbìmọ̀ ní gbogbo ìpàdé. Ààrẹ tí ó lọ oko tí ò ní sí ńbẹ̀, ààrẹ tí ó lọ àjò tí ò ní sí ńbẹ̀. Bó ṣe máa ń wà láti lẹ̀nu, gbogbo ọmọ ẹgbẹ́ kọ́ ló máa kẹ́ máa ṣèpàdé ẹgbẹ́, káwọn fọ́tò sọgbọ́n ṣèpàdé ẹgbẹ́, káwọn onímọ́tò sọgbọ́n ṣèpàdé ẹgbẹ́. Gbogbo ẹgbọ́n ẹgbẹ́ kọ́ ni ó wà ń pàdé. So kò sí kàrámọ̀ kankan bẹ̀ bọ̀dá wa.
Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe nǹkan ọ̀dà, ẹ wo bá a ṣe mú un. Ọba wo la mú lágbègbè Òkè Ògùn? Ilẹ̀ Ìbàràpá, ṣé wọn ò lọ́ba?
Gbogbo àwọn ọba tí ń bẹ ní Ìbàràpá tó ń bẹ lókè Ògùn, igbákejì ìgbìmọ̀ lọ́balọ́ba làwọn máa rotate láàrin ara wọn. Sọ fẹ́ kán máa wọn náà sí kán máa rotate chairmanship ni. Brother, àwọn tó lè tó ti ṣètò wọn dáadáa, wọ́n ti pín dáadáa, ó sì tẹ́ gbogbo àwọn tí wọ́n pín fún lọ́rùn. Gbogbo ariwo tá a wá ń pa ẹ́ ò nítumọ̀ kankan mọ́. Everybody ti mọ, ó ti mọ, wọ́n ti mọ position bíi tó wà, wọ́n ti mọ ibi tó kọ̀ dísẹ́, wọ́n ti mọ ibi tó fi sí. Gbogbo àwọn eléyìí unnecessary. Wọ́n gangan jókòó kó rò dáadáa. Àwọn ọ̀rọ̀ tó ń sọ èso ọmọ ọpọlọ dání, àwọn ọ̀rọ̀ tó ń sọ èso nítumọ̀, àwọn ọ̀rọ̀ tó ń sọ èso níwúlò, àwọn ọ̀rọ̀ tó ń sọ èso níṣẹ́ gidi tí ó ṣe, àwọn ọ̀rọ̀ tó ń sọ èso pè fún rẹ̀ pọ̀. Ìwọ́n náà dẹ̀ lọ́dẹ̀ ń pariwo pé ìrẹ́pọ̀ là ń fẹ́, ìrẹ́pọ̀ wá dànù tó ń sọ yìí. Sọ̀rọ̀ tí ń mú yàn tí kò yàn papọ̀ lélẹ́yìí àbí lè títú yàn ká.
Ẹ ní yọ ìtìgì ojú yẹn mọ́ lè sẹ́ pé ojú àwọn ẹni ẹlẹ́ni káàkiri. Bá a ṣe wí tá ìwé ní ìsìn ọ̀pá àlọ́ náà ń pa bàbá onítàn, onítàn ayé aráyé rọ̀run, ẹ̀ ń tọ́ mọ gbogbo ẹ̀.
Ẹ wá wo ohun tí mò ní ká múra sí o láàrin ọdún 3 yọ ọ́ lẹ́yìn, nítorí nígbà tí n bá dé tẹ bá tó gbé mi bá ní ọ̀rọ̀ ọjọ́ sí tí mo ní ọ̀ lẹ́yìn ó ti lẹ́yìn.
Ẹ̀yin kí ló fẹ́ ní?
A fẹ́ gba Ìbàdàn State. Ìjọ mélòó ni kó arúgbó kù ní Yorùbá máa ń wí. Ní Ọ̀yọ́ State yóò lọ, yóò kù Ìbàdàn State. Àwọn Ìbàràpá dẹ̀ ń bá wa lọ. Ẹni tó fẹ́ sin òkú ẹ̀gbọ́n rẹ̀ ní o ní tí má búrò lẹ́yìn yìí o.
Ìbàràpá ò lè ever bá Ìbàdàn ta kàngbọ́n báwọn fẹ́ rotate chairmanship pẹ̀lú Ìbàdàn láíláí. Read my lips, ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí. Òun ní wàhálà máa wáyé pé ẹ ń fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní òótọ́ má burú ẹ̀ dání. Ìbàràpá ò lè ever dìde lọ́la báwọn fẹ́ compete pẹ̀lú Ìbàdàn because wọn ní nǹkan tán lè fi compete. Ọ̀yọ́ ni tí ó fi jà, Ògbómọ̀ṣọ́ ni tí ó fi jà, Ìbàdàn ni tí ó fi jà. Ìbàràpá ò ní tó fẹ́ fi fèsì Ìbàdàn o. So wọn ò lè ever wá láéláé. Wọ́n máa accept second position tó Olúbàdàn.
Ìbàràpá méjèèje ni o. Tó bá dìgbà náà tí Ìbàràpá bá láwọn náà fẹ́ mọ bá wa rotate chairmanship, mo sì jẹ́rìí àwọn èèyàn wa Ìbàdàn láwa bẹ̀rẹ̀ tán, ààrẹ bá wa dá sí ni.
Wọn ò lè pè ọ́ pé kó wá bá wọn dá sí i. Ìbàràpá méjèèjì ò tó Ìbàdàn. So kí wọ́n di pàǹpá kan ó so papọ̀, ipò kejì wọn mọ̀ gbà. Politically ni wọ́n lè negotiate pẹ̀lú Ìbàdàn. Ẹ jẹ́ káwa náà mọ̀ gbogbo àwọn elégbèrò tí ò jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sá ti lọ. Àwa náà la sì kejì, ẹ jẹ́ àwa náà mọ̀ bubẹ̀lá. And again, bọ́yọ̀ bá ti lọ tó Ògbómọ̀ṣọ́ lọ, ah, odidi senatorial district méjì ló ti lọ́hùn, if I am not mistaken. Odidi senatorial district méjì ló ti lọ. Ok, ká sọ pé ẹyọ kan, because àwọn Ìbàràpá àwọn ló ní Ọ̀yọ́ South. Ká sọ pé senatorial district kan lọ. So tá bá fẹ́ ní senatorial district mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́ nìsín, ó túmọ̀ sí pé jọ̀ọ́jẹ̀tẹ́ Ìbàdàn máa ní méjì, Ìbàràpá máa lẹ́yọ kan. Eléyìí náà ti tó, ìlú máa dàgbàsókè. Bó bá ti mọ bẹ́ẹ̀ yẹn yóò ṣe é bójútó, Ìbàràpá náà máa develop. Kólà kúrò nídìí ẹ̀kọ́, kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ là.
Ẹ jẹ́ á pera wa, káwọn bàbá yìí ó pera wọn.
Fún kẹ́ni?
Àwọn wọn lọ́rọ̀ wọn.
Ọ̀rọ̀ kẹ́ni?
Sọ àwọn wọn lọ́rọ̀ wọn. Olúbàdàn, Aláàfin, Ṣọ̀ún àti gbogbo ọba yòókù, àwọn ọba Òkè Ògùn ò faramọ́.
Kí ni ṣe máàlù yìí báyìí? Àwọn ọba Òkè Ògùn wo ni ò faramọ́? Ọba àwo ló tún sọ̀rọ̀ lókè Ògùn pé òun ò faramọ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà? Bọ̀bọ́ yìí ní mission, bọ̀bọ́ yìí ní mission, ń dẹ̀ mọ́ fọkàn sípò nìkan ló ń gbọ́ báwọn o.
Ẹ́mbásì ni wọ́n faramọ́, ẹja rí i.
Àti sọ fún ọ.
Nígbà wọn ṣe àwọn ọba Òkè Ògùn wọlé níbẹ̀ ẹ̀rá sẹ́yìn bẹ́ẹ̀ rọ́kẹ́.
Wọ́n wà ń bẹ̀.
Ń bẹ̀ rọ́nà oníbodè ń bẹ̀ lórí tèdè ń bẹ̀.
Ọ̀nà oníbodè lè má wá torí pé ẹ̀yìn Aláàfin ni ó wà. So eléyìí ò ní túmọ̀ rárá rárá. Ọ̀nà oníbodè lè má wá. Ìbànújẹ́ nìkan ò dẹ̀ túlù. Ńgbà tí ọ̀wá wá ní ìsinsìnyí, wọn ò ṣe inauguration tó ń fẹ́ ṣe. Ṣé wọ́n mọ̀ pé èèyàn kankan wá?
Àwọn Elérúwà ẹ̀rí ń bẹ̀, ọba gbọ́ ọ̀rẹ́ rí ń bẹ̀.
Ṣé kìí ṣe pé kábíyèsí Aláàfin ò fẹ́ gba rotational, wípé àwọn làwọn gbọ́dọ̀ jẹ́ permanent pẹ̀lú àwọn nǹkan tí ó sì jẹyọ nù tán?
Ẹ ṣe, bàbá wa Aláàfin àná ò gbà, ṣùgbọ́n tí bàbá wa tì í sìn yìí lèmi ò tí ì mọ ibi tí wọ́n dúró lé.
Ìwọ náà ti mọ ibi wọ́n dúró sí.
Ṣùgbọ́n tó ti ẹ̀kọ́ jù ní pé ṣé mọ̀ pé Yorùbá ló ń là mú fàfà, ìdí igi là ń bá a pé àwọn kẹ́ ẹ tó gbé gbìmọ̀ dìde, ilé ìgbìmọ̀ lẹ ti ń pa lẹ ti ń dín àlẹ́ ẹja àwọn bàbá yìí ò pera wọn. Bí president wa bá kéré, tó bá ṣe pé yìí la dìbò fún níta yẹn gẹ́gẹ́ bí president, ṣé mi ìmọ̀ bóńtọ̀ ṣe fẹ́ tó mọ́, ẹ ti di bàbá gbogbo wa. Ìlànà bí òfin ṣe.
Gbogbo ọmọ káàárọ̀ òjìrì, ọ̀rọ̀ lẹ́gbọ́n o. Àní ẹjẹ́ àwọn bàbá yìí ó pera wọn.
Sáwọn bàbá yìí, ṣé wọ́n lè parí ọ̀rọ̀ yẹn fúnra wọn? Àgbálò àgbábọ̀, kí ni wọ́n sọ? Olúbàdàn fẹ́ kán rotate, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fẹ́ kán rotate, Aláàfin ò fẹ́ jẹ́ kán rotate. Ṣé wọ́n wá lè dá sọ? Tàwa ni ó wàá sọ ọ̀rọ̀ tí bọ̀dá wa sọ nù o.
Ní kẹ́ ẹ ṣe ilẹ̀ ẹ̀ sì ṣe. Nígbà Ọbásanjọ́ ń bẹ ní president, kò lè dọ̀bálẹ̀ tán fún ọba, wọ́n lè tẹ̀ ní. Ṣùgbọ́n lónìí báyìí, ó ń họ́nà àwọn ọba, bàbá ó dọ̀bálẹ̀ tán. Tó bá alákọ̀ọ́kọ́ ìdálò níṣèlú, ipò Aláàfin bẹ́ẹ̀.
Can you imagine?
Gẹ́gẹ́ bí kì í ṣe pọ́jú orí rẹ̀ kọ́ o.
Ipò Aláàfin bẹ́ẹ̀, ọdẹ ní kán fáwọn bàbá ilé kan lọ yanjú ọ̀rọ̀ ara wọn. Ipò Aláàfin tí wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé ipò Aláàfin náà kọ́ l'Aláàfin ọmọ sọ́npa ẹ̀? Sáwọn tó kọ́ wà gbà fún ipò Aláàfin, wọ́n yẹpẹrẹ ipò Aláàfin lójú ẹsẹ̀ ńbẹ̀, wọ́n fẹsẹ̀ fọ́ ojú Aláàfin.
Ọjọ́ orí rẹ̀ kọ́, ṣùgbọ́n kò sí tó burú o tálàáfin bá dìde tí wọ́n bá kí bàbá wa gómìnà Ládọjà. Ìyẹn ó sọ pé ọlá Aláàfin dínkù, ìyẹn Ọ̀yọ́ Aláàfin kò láláàfin. Tálàáfin bá jókòó, ìyẹn ò rò pé yẹ kó dìjà. Ṣùgbọ́n tó burú ni wípé tẹ́ gbogbo ayé ọ̀wá rí ni pé
Tálàfin bá dìde kò burú, tálàfin bá jókòó kò yẹ kó dìjà. Tálàfin bá dìde láti kí ọba Adéwọ̀lú Ládọjà ẹ̀, kò sí ní tó burú ńbẹ̀. Ṣùgbọ́n tálàfin bá jókòó náà, kò sí ní tó burú ńbẹ̀. Àwọn diplomacy tí máa ń fìyàn hàn gẹ́gẹ́ bí ọ̀tá ayé nu, because ìka èèyàn ni máa ń pé òun fi sọ́tún, òun fi sósì. O gbọ́dọ̀ ní stand. Kí ni tó sọ ní ìsìn? Kí ni tó dúró lé? Kò fìdí múlẹ̀. Bálàfin bá dìde déédéé, bálàfin bá jókòó déédéé, ìwo gangan ló fẹ́ kí gbogbo èèyàn gbàgbọ́.
Aláàfin nawọ́ sí Olúbàdàn láti kí wọn, Olúbàdàn ò gbọ́wọ́. Tí nǹkan kan bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ni àwọn méjì ń bàbá wa, ọ̀rọ̀ ọ̀nù lẹ́nu.
Irọ́ o, ọ̀rọ̀ ta ni o?
Ẹgbẹ́ yẹn ìyẹn ẹ nígbà bàbá wa dẹ̀ ti bàbá wa Olúbàdàn náà ti ẹgbẹ́ mi èdè tí fẹ́ dá sí ọ̀rọ̀ báyìí. Èmi alẹ́ ẹni tó lọ́rọ̀, kí ni wọ́n sọ? Bàbá wa Olúbàdàn náà dẹ̀ ti rí pé kì í ṣe intentionally láti ṣe bẹ́ẹ̀.
Dey play. Ó wà intentional.
Ṣùgbọ́n táwọn èèyàn ò ní wò nígbà Aláàfin bọ̀, ǹjẹ́ ṣé bàbá wa Ṣọ̀ún lọ́kọ́kọ́ dé àbí Aláàfin? Ṣe sọ pé ibi tí Ṣọ̀ún wà, bàbá wa Ṣọ̀ún, ibẹ̀ l'Aláàfin ó gbà kọjá. Ǹjẹ́ Aláàfin dìde bẹ́ẹ̀? Ǹjẹ́ bàbá wa Ṣọ̀ún dìde bẹ́ẹ̀ fún Aláàfin? Ṣe pé clip yẹn ò go viral?
Ntí òjì ó go viral ni wípé àwọn méjèèjì kíra wọn lọ́nà tó yẹ kán gbà kíra wọn. And again, torí pé Aláàfin ń bọ̀, Ṣọ̀ún lè dìde láti kí, kò ní sí awuyewuye kankan bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ lè jọ dé lásìkò kan náà, kó tó jókòó, kó sì òjókòó kan dẹ̀ kíra wọn. Kò clip kan kò sí ń bẹ̀ wọn.
Torí kinní kan lèmi mọ bàbá Aláàfin òní, kì í ṣe pé nìkan tí kéje káyé orí mi. Ọ̀pọ̀lọpọ̀ program tó Aláàfin bá ń lọ, Aláàfin máa ń meet up pẹ̀lú time. Kì í ṣe pé kí n wá máa bọ̀ kílẹ̀ ọ̀wá máa rọ́.
Àwọn ọba ló ní ká máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀. Bọ̀dá mi, ẹ má fi kàrámọ̀ sí i. Ọba tí ọba ní charisma ìní máa ń wọlé tí jókòó jẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ l'Aláàfin ní level, ó wà nínú ọba tí ó máa bọ̀ tílẹ̀ ó máa rọ́. Bálàfin ọba wa ní level tí ó máa bọ̀ tílẹ̀ ó máa rọ́, Olúbàdàn gbọ́dọ̀ máa bọ̀ kílẹ̀ ó máa rọ́. Ọ̀ní ò tiẹ̀ lè rìn kílẹ̀ ó máa rọ́. Ọ̀gbọ́n bọ́n ṣe ń kíni ọ̀lẹ́wà lówó, òrìn kílẹ̀ ó mì tìtìtì, òrìn kílẹ̀ ó mì tìtìtì. Bí bá rìn, ilẹ̀ ọmọ ọ̀rọ̀, ilẹ̀ ọmọ mì tìtìtì. Ẹni tí ó bá wá tẹ́ lọ́rùn ni ó forí gbági, ni ó forí gbọ́pẹ̀, ni ó lọ bínú kú. Bọ́lọ̀ ṣe dọ́ọ̀ nínú ayíkítí ogun, ètírì ogun. So àwọn ọba ló ní kí wọ́n rìn kílẹ̀ ọ̀rọ̀, ẹja jókòó bì kan.
Aláàfin tètè máa débi program tẹ́mi ti rírú ẹ̀ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin.
Ńgbà bàbá lè mọ̀ níṣẹ́, wọ́n lè tètè dé, tàbí kọ́nà bí tán ti wọ́ mọ́ jìn. So òye tó yé gbogbo wa ni pé ọmọ iléèwé ò kì í dénú kíláàsì papọ̀ at the same time. Ìkọ̀ọ̀kan èjèèjì náà máa ń dé school ńgbà tá a wà níléèwé, àti primary o, àti secondary o, àti tertiary institution o. Bí bàbá àwọn bàbá kan ṣe ń gbé kan sọ̀kalẹ̀ ní míì ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kalẹ̀ lórí ọ̀kadà ni wọ́n ẹ̀sẹ̀ ń fà míì lọ́wọ́ déléèwé ní primary. Secondary, báwọn kan ṣe ń gbéwèé nù kíláàsì làwọn kan ń dé, làwọn ẹ̀kẹ́sẹ̀ dẹnu géètì.
Kì í ṣe ẹ̀kan náà la wọnú kíláàsì fún lecture ní tertiary institution. Ọ̀tọ̀ọ̀tọ̀ la máa débẹ̀, àbá máa tẹ̀léra wa lẹ́yìn, gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù o. Gbogbo òjáde kò nù lé kan náà. Ìrìn wọn ò bára mu. Dandan ni kẹ́nìkan kọ́kọ́ débì kan ṣáájú ẹnìkan. Respect ló matter. Àpọ́nlé tán fúnra wọn bẹ̀ ló matter. Àpọ́nlé yẹn lẹ́yìn ọ̀fẹ́ kálàfin wọn fáwọn tó kù ńlẹ̀ fi ń ba ayé ẹ̀ jẹ́, ńlẹ̀ fi ń destroy Ọ̀yọ́, ńlẹ̀ fi ń bàṣà jẹ́, ńlẹ̀ fi ń dorí ìtàn kodò.
Ṣùgbọ́n ńjọ́ yẹn, bàbá wa Ṣọ̀ún ti wà ń bẹ̀, wọn ò dìde fún bàbá Aláàfin.
Ó ṣe mọ̀ Ìwọ ṣe mọ̀ pé wọn ò dìde fún bàbá Aláàfin?
Bẹ́ẹ̀ sì dìde fún bàbá wa Ládọjà.
And again, tó bá jẹ́ bòmíì l'Aláàfin gbà wọlé ńkọ́? Because venue yẹn, Aláàfin ló jókòó sọ́wọ́ right pátápátá. Kò sẹ́lómi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ Aláàfin. Aláàfin lè gbàbẹ̀ yẹn wọlé sí orí seat. Kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ lọ máa la sí àkọjá ńgbà tó jẹ́ pé àga wọn ló wà ní ọwọ́ ọ̀tún, ló wà lákọ̀ọ́kàn. So àkọ́kàn yẹn náà wọlé sí. Ṣọ̀ún ní láti dìde fún wọn. Ọ̀dẹ̀ síbẹ̀ láti sọ bọ́yá ń dìde fúnra wọn àbọ̀n dìde fúnra wọn, torí kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ntí ọ̀jọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀ ńbẹ̀. Kó tó máa sọ pé Ṣọ̀ún ò dìde fáláàfin, were you there?
Kì í ṣe pé gbogbo bàbá wa Ṣọ̀ún tí wọ́n dìde fún bàbá wa Ládọjà, ṣèfẹ́ náà lẹ́rù pé débẹ̀.
Can you imagine? Ó ń tinú mọ́rọ̀. Bàbá wa Ṣọ̀ún tó dìde fún bàbá wa Ràṣídì Ládọjà, kì í ṣe pé fẹ́ náà ṣe rò pé fẹ́ náà ló débẹ̀. Ó ṣe mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ọ̀tá lọ síwájú ní ọ̀gbẹ́ni ọ̀dẹ̀ fẹ́fẹ́ ńlẹ̀ káàrọ̀ òjíire.
Nítorí ohun tí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pọ̀, ẹlòmíín bẹ á kí wọ́n bá yín, kí wọ́n máa rẹ́rìn, kí n máa ṣe gbogbo ẹ̀, kò mí pé bóyá inú mi yọ sí yín kí n dẹ̀ dúró.
Ẹni tínú tèmi ọ̀bá yọ sí, èmi ò ní rẹ́rìn sí rárá rárá. Irú yín ni wọ́n ń pè ní sèbé, tó jẹ́ pé oró tí ń bẹ́nu yín ó lé nígba. Ẹ̀ẹ́dẹ̀ máa fẹ́ yín sáwọn èèyàn tọ́rẹ́ ẹni tí ń tutọ́lẹ̀ tí ń fẹsẹ̀ ra ọ̀rán tí ń tó ti fi tó ń tọ́ ṣe. Tó o bá ṣe bẹ́ẹ̀, ń tákátá bá jẹ́ ní fi lọ́mọ ẹgbẹ́. Ntọ́ bá mú mi rẹ́rìn sí ọ, inú mi dùn sí ọ ni. Tínú mi ò bá dùn sí ọ, máa lejú mọ́ ọ ni. Àní kíra wa, wọ́n mọ̀ pé mò ń bọ́ ọjà. That is my own nature. Bọ̀ ká máa rẹ́rìn kó jẹ́ pé ọ̀tọ̀ ni tí ń bẹ́nu mi, láéláé mi ò ní practice ẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹni tí ń bá pàdé ẹ̀, tí ń bá ní kí ọ, mi ní kí ọ, kò tán nù mí nu. Ńgbà yìí ṣe pé kíkí ẹ̀ ní ó sọ pé kí n jẹun àbí kí n má jẹun, ó ti ń yọ̀rọ̀ láàrin wọn.
Bẹ́ẹ̀ kí n máa wò yín, kò sọ pé inú mi bàjẹ́ sí yín. Ṣùgbọ́n èyí tó jù lọ́dọ̀ tèmi méjèèjì náà ni bí bàbá wa Ládọjà, bí bàbá wa Olúbàdàn ṣe dé, tí wọ́n bá dìde kí wọn, ṣùgbọ́n sẹ́mi pọ̀rọ̀ láàrin wọn náà, ọ̀rọ̀ fèfèfèfè.
Wọ́n ti máa gbọ́ Wọ́n á ti wà nílẹ̀.
alága ò sí alága. Tó bá fi lè dìde, ó ti gbà lálága náà ló.
Can you imagine?
So òṣèlú náà ṣe.
Òṣèlú ni. Nígbà tí bàbá tèmi náà sì jókòó tí ó lọ́wọ́.
Bàbá tiẹ̀ náà.
Alága kí á lọ́wọ́ tọ̀ náà sí.
Bàbá, can you imagine? Ńgbà tí bàbá tó náà tó sì jókòó. So nínú Aláàfin àti Olúbàdàn, Aláàfin ni bàbá Ààrẹ Òpìtàn. Ṣé torí pàwọn náà pé ọlá Ààrẹ Òpìtàn nísìnyí ti túmọ̀ sí pé àgbà ọlá rẹ? Gbogbo ayé lè gbà ọlá Ààrẹ Òpìtàn, mi ò gbà ọlá Ààrẹ Òpìtàn. So Ààrẹ òpùrọ́ ni ọ́.
Sẹ́ni ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kàn ń dá sọ̀rọ̀ kọ̀ọ̀kan wá unity lọ́kàn èmi.
Unity kí wá lọ ńgbà unity kọ́ ọ ṣé gbogbo ọ̀rọ̀ tó ti wá sọ látàárọ̀, èwo ló mú unity wá ń bẹ̀? Èwo ló mú ọkàn wa lọ sí unity tá a lè gbọ́ ká ní bá a ṣe gbọ́ nísìnyí? Ọkàn wa wá rẹ̀wẹ̀sì pé gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe yìí kò wù, kò ní ìdí ẹ̀ ṣá. Bọ̀bọ́ ìdẹ̀ wàá sọ̀rọ̀ kí gbogbo ọ̀dẹ̀ fìfẹ́ lò ń wá dànù gbogbo ń tọ́ sọ kalẹ̀ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lèmi ń gbé.
Ìgbésẹ̀ wo?
Lórí bó làlàáfíà ó ṣe wà.
Níbo?
Because láàrin Ìbàdàn àti Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ mú ìtàn wá ibi tó bá ta ibi tẹ́ ẹ ti lè gbọ́ pàǹbára wá jà.
Gbogbo ọmọ káàárọ̀ òjíire, bí ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o látẹnu ọ̀rẹ́ mi Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ó ní ẹ mú wá nínú ìtàn níbi tẹ́ ẹ bá ti gbọ́ pé Ọ̀yọ́ àti Ìbàdàn ń bára wọn jà. Kì í ṣe pé Ọ̀yọ́ ọ̀fẹ́ jà, wọn lè dá Ìbàdàn mú ni. Ìbàdàn ò dẹ̀ ní lọ́kàn láti bọ́yọ̀ jà, torí Ìbàdàn kì í dédé jà. Ààbò ìlú náà wà fún tiwọn látayébáyé. Ìbàdàn ti ń kọ́lé aláràǹbarà, àwọn ọmọ Ìbàdàn ti ń soríire, wọn ò lè sọ̀kò, wọn ò ráàyè àti sọ̀kò, torí ẹni tí ń gbélé gíláàsì kì í jùkò. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀.
Bá a wí tòní tọ̀lá kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jábọ́ kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Eléyìí tí mo ní kí n mú wá fún yín nínú ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa sọnù, ó sì kú bíi méjì tá a padà sọ, dandan ní ká sọ kí n tó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀.